Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé a kó ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ẹ̀rú wọ́kọ̀wọ́kọ̀ fìdí tí oko adífá fún Èjìwòrì, eléyìí tí wọ́n fi jẹ ìkẹta ọba nínú odò. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó máa mú ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrò, ó tèrò, ó yin àwà, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Bí wọ́n bá ń gómi lódò o, bí wọ́n bá ń lọ̀gbìn lọ́lọ́, ibi ire o, lọ̀pẹ̀ ń gbé mi rè, ibi ire. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ibi ire òun lọ̀pẹ̀ yóò gbé wa rè o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that in this new year, despite the political and financial climes, we are going to succeed in all our aspirations. Ifa would empower us and ensure that we have great achievements, whatever we lay our hands to do, financially, physically, psychologically, mentally, spiritually. Àtèmi àtẹ̀yin nínú ọdún yìí, ibikíbi kó wù ká wà, á ní àṣeyọrí o nínú ìdókòwò wa, iṣẹ́ àgbẹ̀, nínú iṣẹ́ tá a bá dáwọ́lé pátápátá, òun ní àti ní àṣeyọrí o, tẹbítẹbí, tìrantìran, tọmọtọmọ. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó àtọ́ àsúre ìwòrìwò fún.
Ire o! Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.